Aláròye máa wí o.
Èyí ni èsì ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n gbé síwájú ìjọba. Iléeṣẹ́ ààrẹ ti ní irọ́ ńlá tó jìnnà sí òótọ́ ni ìròyìn tó ń lọ kiri pé Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, tí í ṣe mínísítà fẹ̀tọ́ ìnáwó nílẹ̀ yìí, ti gbé 105,000 náírà, ₦105,000, síwájú ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n ní kó ṣiṣẹ́ lé lórí. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí ni olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, fọ̀rọ̀ náà léde. Ó ní mínísítà fẹ́tọ̀ ìnáwó tó tún darí ètò ọrọ̀ ajé, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, kò tí ì dábàá 105,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni ìròyìn tó ń káàkiri ọ̀hún. Kó tóó di ọ̀sán ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù yìí ni Ẹdùn ti gbé àbọ̀ ìwádìí rẹ̀ àti àbá lórí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tuntun síwájú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìbámu pẹ̀lú gbèdéke oníwákàtí 48 tí ààrẹ fún un láti ṣiṣẹ́ náà, ṣùgbọ́n tí ìkéde kò tí ì jáde láti ọ̀dọ̀ ìjọba lórí iye tí owó náà jẹ́. Wálé Ẹdùn àti mínísítà fẹ́tọ̀ ìṣúná nílẹ̀ wa, Àtíkù Bàgúdù, ni wọ́n dìjọ gbé àbá náà síwájú Ààrẹ Tinubu títí kan iye tí owó oṣù tuntun náà yóò ná wọn nílé ìjọba làbújá, àmọ́ tí wọ́n ní ìròyìn tó ń lọ kiri lórí iye tí owó náà yóò jẹ́ kì í ṣe láti iléeṣẹ́ ìjọba. Bó tilẹ̀ jẹ́ pé àbọ̀ ìwádìí náà ti wà níwájú ààrẹ báyìí, wọ́n ní abẹ́ àyẹ̀wò ló ṣì wà, nítorí bẹ́ẹ̀ ni wọn kò ṣe tí ì kéde rẹ̀ sí ti aráàlú. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù yìí ní àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Nigerian Labour Congress (NLC), àti ẹgbẹ́ àwọn oníṣòwò Trade Union Congress (TUC) so ìyanṣẹ́lódì tó mi gbogbo ìlú tìtì rọ̀ fún ọjọ́ 5 lẹ́yìn tí ìjọba àpapọ̀ gbà láti gbọ́nwọ́ sí 30,000 náírà, ₦60,000, tí wọ́n takú pé àwọn fẹ́ máa san gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó ń gbowó tó kéré jù lọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.